Èmi pẹ̀lú wọn ni yóò kí.
Ọmọ ọlọ́jọ́ ìbí.
Ọmọ mòwe wà ń bí àjọgbà dọ́là, èmi kọ́ ni celebrant o, ṣùgbọ́n celebrant ṣe kí ni.
Bàfòrè babalábúlé lorúkọ mi, ìjọba ọ̀rọ̀ ó máa tó yẹ yín ẹni tó ṣe 50.
Senator Aritẹni Mọ̀rílélẹ̀ àgbàdo wà, èmi kọ́ ni celebrant.
If you are talking about Ìkòròdú, ọ̀gá ṣáà máa gba gàrí àti ṣúgà lójú kan náà, ó ṣáà ti mọ̀. I'm not the celebrant, but the celebrant is someone special to me.
Ẹ ṣáà ti àìgé wà o, èmi kọ́ ni celebrant, olọ́mọ abẹ́lẹ̀ mi jẹ́ ẹ̀mọ́ celebrant.
Ok now, ó ṣáà ti rí abúlé ìjókòó wa, MC Quality ó pọ̀ ó, bàbá Jamiu, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀.
Ṣé ẹ ti rí ojú tí róòlè mi jẹ́ all the way from Òwe? Èmi kọ́ ni celebrant ó bọ̀ wèrè tí celebrant bílẹ̀.
Alright, Ìgbàlódé is my name. I'm not the celebrant. The celebrant is coming.
Kòyókòyó Taofiki.
Happy birthday to you, ọ̀gá wa, ìgbà ọdún ọdún kan ni kòyókòyó ọmọ Baláṣadé, kòyókòyó ọmọ Baláṣadé.
Ó pọ̀, we are here today to celebrate our lovely brother, ọ̀gá wa Kòyókòyó at 50, ìgbọ̀dún ọdún kan.
Wàá ti máa ṣe kí ni, wàá ti máa gbọ́ àìgé wà MCO at 50.
Ọ̀gá wa MC yóò ó pọ̀, ó ṣáà mọ̀ mọ́ èmi mọ̀ pé ti yó, èèyàn gbọ́dọ̀ pé 50 kò má yó.
Kòyókòyó at 50, wọn ní fíntì síbi tí ò dáa, ìgbà ọdún ìṣẹ́jú kan ni ẹ máa darí wa pẹ́. Enjoy your day, my lovely boss.
Ọ̀gá tiwa Kòyókòyó at 50, as you celebrate this year, you are going to see another 50.
Óyó olè àtàgò jẹun, ọ̀gá mi, long life and prosperity, sir.
Kòyókòyó at 50 ó pọ̀, ẹ ṣáà rí ọ̀gá mi, God bless your new age, ìgbà ọdún ọdún kan ni, ẹ ṣé.
Èwo nù yín ló fẹ́ sọ pé òun ọmọ pé kòyókòyó ọmọ aṣáde ń sọjọ́ bí ń ṣe wàsó? Ẹ lè fi wàsó pé kòyó. Èmi bàbá lábúlé ìjọba ọ̀rọ̀ ni mò ń kí ẹ, bó sì wá èèyàn wa, ọ̀gá wa, happy birthday to you. Ẹ kòyókòyó Taofiki, etí panápaná yìí gbọ́ròyìn ayọ̀, etí àwọn ọ̀tá rẹ̀ ò ní gbọ́re o lágbára lọ́wọ́ Ọlọ́run. Igbó ọdún ọdún kan ni o, kòyókòyó Taofiki, ẹ̀mí rẹ̀ ogun nínú ọlá, nínú owó, àtàìkú tí í ṣe baálé ọ̀rọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Kòyókòyó Taofiki, jayé orí rẹ o, bó o ṣe ń ṣe ni kó o máa ṣe lọ o, mọ yíwà rẹ padà. Igbó ọdún ọdún kan ni yàn ń sìn tọ̀ ó wọ̀n á léyè sí kòyókòyó Taofiki sìn tọ̀ léyè sí 50 year birthday tọ̀ ó yé babalábúlé ìjọba ọ̀rọ̀ sìn tọ̀. Happy birthday to you.
Èmi pẹ̀lú wọn ni yóò kí.
Ọmọ ọlọ́jọ́ ìbí.
Èmi pẹ̀lú wọn ni yóò kí.
Ọmọ ọlọ́jọ́ ìbí. Kòyókòyó Taofiki. Ọmọ Aṣadé Taofiki. Èmi pẹ̀lú wọn ni yóò kí. Ọmọ ọlọ́jọ́ ìbí.
Èmi pẹ̀lú wọn ni yóò kí.
Ọmọ ọlọ́jọ́ ìbí.
Èmi pẹ̀lú wọn ni yóò kí.
Ọmọ ọlọ́jọ́ ìbí. Kòyókòyó Taofiki. Ọmọ Aṣadé Taofiki. Èmi pẹ̀lú wọn ni yóò kí. Ọmọ ọlọ́jọ́ ìbí.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Koyo Koyo Taofiki. Happy birthday to you. Bàbá Ìbejì o. Happy birthday to you. Bàbá Onímísúra o. Happy birthday to you. Ọmọ ẹgbàá mọ́lù ṣàbí o. Happy birthday to you. MC Sugar King o. Happy birthday to you. Ọmọ Ìkòròdú orí ìwò o. Happy birthday to you. Oh, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Kòyó Àjọkẹ́ Tàfíkì, bàbá Abẹni Mísúra, bàbá oníbejì kẹpẹ́ láyé. Èmi àkọ́bí wá sí ìlú o, Senator tẹni mọ́ wí.
Oníbejì kẹpẹ́ láyé.
Ah, Kòyó Àjọkẹ́ Tàfíkì, bàbá Abẹni Mísúra.
Bàbá oníbejì kẹpẹ́ láyé.
Àjọkẹ́ Tàfíkì bàbá.
Èmi Àkànbí Wàsíù ní ó kí o, sílé parí tẹni mọ̀ wí. Nínú ọlá pẹ̀lú àlàáfíà, nínú owó pẹ̀lẹ́mí gígùn, kárí ẹpẹ́ kó má ṣẹlẹ̀ àkópẹ́ láyé.
Kòyòkòyò ló ṣọjọ́ bí o.
Ayé ti gbọ́, gbogbo èèyàn ló mọ̀.
Kòyòkòyò ló ṣọjọ́ bí a.
Ayé ti gbọ́, gbogbo èèyàn ló mọ̀.
50 ọdún lórí ilẹ̀.
Wàsàkọ́ rárá.
Àní 50 years lórí ilẹ̀.
Wàsàkọ́ rárá.
Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún ọdún kan ni o. Kòyó Tàfíkì kárí ẹpẹ́.
Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún ọdún kan ni o. Kòyó Tàfíkì kárí ẹ̀pẹ́.
Ìgbà ọdún ọdún kan ni. Àní ìgbà ọdún ọdún kan ni o. Kòyó Tàfíkì kárí ẹpẹ́.
Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún ọdún kan ni o. Kòyó Tàfíkì kárí ẹ̀pẹ́.
Kò pẹ́ láyé là ń tọrọ. Àlàáfíà kó jẹ́ tiẹ̀ o. Kí wọ́n má mo ṣì títí dalẹ̀.
Ìgbà ọdún ọdún kan ni.
Àjọkẹ́ o.
Ìgbà ọdún ọdún kan ni.
Kòyó Tàfíkì mi o.
Kòyó Tàfíkì kárí ẹ̀pẹ́.
Ìmájó gba dọ́là mò ń kí ọ. Àjọkẹ́ Tàfíkì ọ̀gá mi o. Kí wọ́n má mo ṣì títí dalẹ̀ o.
Ìgbà ọdún ọdún kan ni.
Àjọkẹ́ àdé o.
Ìgbà ọdún ọdún kan ni.
Kòyó Tàfíkì mi o.
Kòyó Tàfíkì kárí ẹ̀pẹ́.
Èmi MC Quality mú kí MC Kòyókòyò pé happy birthday to you. Gbogbo wa la mọ̀ yìí pé ó ṣe pàtàkì ká kí ọmọ lọ́jọ́ bí MC Kòyókòyò 50 years of birthday lórí ìyẹ̀pẹ̀. Èyí kọjá àfẹnuròyìn ibi tí àwọn èèyàn jàǹkànjàǹkàn ti kí MC Kòyókòyò látòrí bàbá mi Olùgbàyè Wàsíù, aláṣẹ àtolùdarí Ria Entertainment, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́fẹ̀ látòrí bàbá lábúlé Àjọgbàdọ́là, Àkọ́bí Wàsíù, Omi Ata Àbáyọ̀mí, Olúọmọ Abẹ, Ìgbàlódé MC àti MC Sugar àti MC Siko pẹ̀lú Sigonasi. Gbogbo wọn ló ní kí n kí MC Kòyókòyò pé happy birthday to you àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé igi kan kì í dágbó ṣe, látòrí bàbá mi producer ọmọ ọlá Jamiu àti Elégúngún Akíìmù ìlú bàbá àlù pẹ̀lú kámẹ́rámà wa Ahmed. Ó ní kí n kí MC Kòyókòyò pẹ̀lú ègbè àánú elégbè ní kí n kí MC Kòyókòyò pé happy birthday to you, God bless your new age. Èmi MC Quality náà kí MC Kòyókòyò ìgbé ìgbọ́dún ọdún kan ni o.
Ọjọ́ kan ń bẹ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni. Ọjọ́ kan ń bẹ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni. Ọjọ́ tí mo rí ọjọ́ àbíní mà ló jẹ́. Ọjọ́ kan ń bẹ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni.
Ọjọ́ kan bẹ̀ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni. Ọjọ́ kan bẹ̀ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni. Ọjọ́ tí mo wí ọjọ́ àbíní mà ló jẹ́. Ọjọ́ kan bẹ̀ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni.
Ọjọ́ kan ń bẹ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni ooo. Ọjọ́ kan ń bẹ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni. Ọjọ́ tí mo rí ọjọ́ àbíní mà ló jẹ́. Ọjọ́ kan ń bẹ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni.
Ọjọ́ kan bẹ̀ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni. Ọjọ́ kan bẹ̀ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni. Ọjọ́ tí mo wí ọjọ́ àbíní mà ló jẹ́. Ọjọ́ kan bẹ̀ tó jẹ́ pé ọjọ́ ọpẹ́ ni.
We are here to celebrate Koyo Taofiki. We are here to celebrate Koyo Taofiki. Golden Jubilee òun ni Koyo ti pé.
We are here to celebrate Koyo Taofiki.
Ah,
We are here to celebrate Koyo Taofiki. Golden Jubilee òun ni Koyo ti pé.
We are here to celebrate Koyo Taofiki. We are here to celebrate Koyo Taofiki. Golden Jubilee òun ni Koyo ti pé.
We are here to celebrate Koyo Taofiki. We Are here to celebrate Kòyó Taofiki, Golden Jubilee, òun ni Kòyó ti pẹ́.
Ẹ bá mi pọ̀ ọ̀gá mi, ẹ bá mi pè é. Ẹ bá mi pọ̀ ọ̀gá mi, ẹ bá mi pè é. Sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ bá mi pọ̀ ọ̀gá mi.
Ẹ bá mi pọ̀ ọ̀gá mi, ẹ bá mi Ẹ bá mi pọ̀ ọ̀gá mi.
Ẹ bá mi pè é. Kóyó Taofiki ni.
Sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ bá mi pọ̀ ọ̀gá mi.
MC Zico ló ń kí ẹ, ọ̀gá mi Kòyó. Wàrà fana ò máa ń kánà àlìyá bàbá. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún olọ́lọ́lọ́hún àmì o.
Kòyókòyó Àjọkẹ́.
Happy birthday to you.
Bàbá ìbejì Kòyó.
Happy birthday to you.
Ọ̀gá wọn jẹ 50 lónìí o.
Ọlọ́run járí bàbá pẹ́.
29 June lẹ́ni o.
Ẹ̀ ṣọ̀pọ̀ ẹ̀ láyé.
Ire lónìí o, bóra mọ́ kó jíire lópo lé kòyókòyó Taofiki bóra fìrìmàjò kó jíire nísàlẹ̀. Bí kòyó bá ti jíire àbùṣebùṣe, omi ata ló ń kí ẹ̀ mọ́ gbọ́. Ikú ò ní jẹ́ kí n wá ẹtì láwùjọ ńlẹ́ máa ń gbọ́. Oṣù akẹsàn ọmọ ọlọ́tà odò ó máa gbó dẹdẹ wọ́mi rogọ́mọdé àfẹlẹ̀jà ọmọ àdùkúta sùn kò sí nǹkan méjì torí n kò lè pàkúrọ́ lówù ni lónìí mọ̀ gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Ifá kan gorí odù kan gà tẹ ẹbí wífà kíni ifá sọ pé rógbó sùngbò àjànàgbò ọmọ àgbò tiẹ̀tiẹ̀ díá fún gúnugún tí ń sọmọ jògbó lóró o igúnnugún wọn kì í kú léwe kòyókòyó dandan wà dàgbà wà darúgbó dandan àkàlàmàgbò wọn kì í kú léwe dandan wà dàgbà wà darúgbó dandan kòyókòyó ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ o.
Kó dàgbà kó dògbó kò yé ọ̀gá wa, kó dàgbà kó dògbó làdúrà wa o, kíkú má pa ẹ́ fún wa kóró ó ṣàyè.
Kó dàgbà kó dògbó kò yóò ọ̀gá wa. Kó dàgbà kó dògbó làdúrà wa. Kíkú má pa ẹ́ fún wa kó rówó ṣayé.
MC Gunners lèmi jẹ́, mo wá kí kòyókòyó ọ̀gá wa, ìgbà ọdún ọdún kan ni. Happy birthday to you, golden age kò kéré o.
Ladies and gentlemen, this is a superstar MC Olúọmọ Abe MC1. Wà á ti máa ṣe kí ni? Wà á ti máa gbọ́. Ah, happy birthday, happy birthday ọ̀gá wa, happy birthday Ibo, happy birthday ẹ̀yà kòyókòyò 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 at 50, kòyókòyò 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 at ẹ̀yà dẹ̀mọ̀ sí wọn lọ́rùn, yé dẹ̀mọ̀ sí wọn lọ́rùn, yóò dẹ̀mọ̀ sí wọn, ah, ó ń gbowó lọ, yé ó ń gbowó lọ kòyó, ó ń gbowó lọ, yé kòyó ọ̀gá wa, kòyó ọ̀gá wa, gbowó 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 gbowó. Oya, let's go. Sọ pé life na toxic sugar kòyókòyò, àyè tí ẹ wá yí ẹ wá jẹyà ajé ẹ ti ṣe rí bómi pẹ̀lú apàdà mi ò gbọ́sẹ̀ ẹ ti fọwọ́ wọwẹ́ pẹ̀lú àgbàlagbà. Ó yẹ sọ pé kòyó bàbá ti ṣèlérí wípé ẹ máa dé, ẹ ti dé, ẹ ti jẹun lọ o. Ẹ mi ò gbọ́ kankan, wọ́n ti gé tí mi lọ yé talawa níbola yìí kì í talawa yé níbola kí la máa ń kà dọ́là dọ́là lẹ́gbẹ́ wa kòyókòyó gba dọ́là, asọ̀rọ̀ gba dọ́là, asọ̀rọ̀ gba pounds, asọ̀rọ̀ gbowó yébò gbowó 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 gbowó. Happy birthday Koyo MC yo ọ̀gá tiwa at 50, more life, more life, long life and prosperity. Ẹ ṣáà mọ̀, enjoy your day, God bless your new age boss.
Kòyókòyó ṣe 50, abá ẹyọ o, 50 ọdún lórí ilẹ̀ ayé. Prince Taofiki ọmọ Àṣàdé, long life and prosperity.
Kòyókòyó ṣe 50, abá ẹ̀yọ̀ o, 50 ọdún lórí ilẹ̀ ayé. Prince Taofiki ọmọ Àṣàdé, long life and prosperity.
Kòyókòyó ṣe 50, abá ẹyọ o, 50 ọdún lórí ilẹ̀ ayé. Prince Taofiki ọmọ Àṣàdé, long life and prosperity.
Kòyókòyó ṣe 50, abá ẹ̀yọ̀ o, 50 ọdún lórí ilẹ̀ ayé. Prince Taofiki ọmọ Àṣàdé, long life and prosperity.
Ìgbà ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ní. Ìgbà.
Ọdún ọdún kan ni.
Ìgbà ọdún ọdún kan ni.
Ìgbà ọdún ọdún kan ni.
Ìgbà ọdún ọdún kan ni.
Ah, èmi ìgbàlódé mú kí ọ wò.
Ìgbà ọdún ọdún kan ni.
Kẹ́ẹ̀ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láàyè o.
Ìgbà ọdún ọdún kan ni.
God bless your age lọ́lá Ọlọ́run.
Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún ọdún kan ni.
Ọdún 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 ọdún.
Ìgbà ọdún ọdún kan ni.
Fẹ́jọ́ wá kẹ́. Àjàdí ó wá kẹ́. Àrẹ̀mọ kò yóò wá kẹ́. Ilé ọ̀gá wa, ó wá lánàá kò wá lónìí kò wá rárá nìyẹn, kò ní jẹ́ tiwa. Ó wá ná lánàá kò ná lónìí, àní kò ná rárá nìyẹn sẹ́, kò ní jẹ́ tiwa. Ilé àjọ kí á tún kòyókòyò ọmọ ológun ẹ̀sìn Prince Taofik, happy birthday to you jàre ọ̀gá mi, I wish you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni. Sẹ́yìn ti gbọ́ pé kòyó ti ṣe kí ni, kòyó ti ṣe wàásù. Kò ṣe kí ni, kòyó ti ṣe wàásù. Ibakúndí, long life and prosperity.